Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀ tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. A kú ìparí oṣù àkọ́kọ́ ọdún 2024. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú wòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, ló ti bẹnu àtẹ́lu ààrẹ tí ń bẹ lórí àlééfà, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé kò sóhun tó jọ láti yan Betta Edu padà sí ipò rẹ̀. Ẹni tó jẹ́ ààrẹ fún ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, adájọ́ Dongban Mensem, òun náà ni ó ti ṣe ìdásílẹ̀ ilé-ẹjọ́ tí yóò máa gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò kan ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Joe Ajaero, ti ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn gómìnà tó wà nínú ìgbìmọ̀ èyí tí wọ́n yóò máa ṣe àtúpalẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè yìí ni wọ́n san owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Ọwọ́ ti bá àwọn afurasí Fúlàní márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ní ó ṣeé ṣe kó náwó nínú ìjínigbé àti ìpànìyàn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó kọjá, Alhaji Atiku Abubakar, lọ́jọ́ Ìṣẹ́gun àná ló ti ń pè wípé kí ààrẹ tí ń bẹ lórí àléfà kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí ìpànìyàn nípakúpa àti ìjínigbé eléyìí tó ń wáyé lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Látàrí eléyìí ló ṣe sọ wípé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni kò náání ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ ìkan nínú àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ló sọ ọ̀rọ̀ lòdì sí Àtíkù Abubakar wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó sọ, Àtíkù Abubakar tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè láàrin ọdún 1999 sí ọdún 2007, tó tún jẹ́ adíjedupò nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023, òun náà ni kò yẹ kó sọ irú àwọn ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àgbààgbà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló ti wọ́gi lé èròǹgbà wípé bóyá ó ṣeé ṣe láti mú dókítà Betta Edu, ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọnìyàn àti ìgbénisókè kúrò nínú ìṣẹ́ àtòsí, padà sí ipò rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló yọ Betta Edu kúrò ní ọ́fíìsì rẹ̀ ní ọjọ́ 8 oṣù kínní ọdún tá a wọ̀ yìí, látàrí bí wọ́n ṣe nàka lébò wípé ó náwó nínú ṣíṣòwò ló kúmọkùmọ eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ ẹ̀ka náà torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀dù òun náà ni wọ́n rí wípé ó náwó nínú ìwà àbàjẹ́ ọ̀hún níbi tí wọ́n ti kó ogunlọ́gọ̀ àwọn owó tó tó mílíọ̀nù náírà tí wọ́n ti kó sí àpò èèyàn kan láti ilé ìfowópamọ́ UBA, tí wọ́n sì sọ wípé ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúbùnmi Túnjí Òjó, tóun náà jẹ́ ìkan nínú àwọn alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé náà, wípé ó ṣeé ṣe láti ní ọ̀wọ́ nínú rẹ̀. Ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kan òun náà ni wọ́n ti ń gbìyànjú àti máa rán ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà létí nígbà tí Betta Edu tó wà gẹ́gẹ́ bí aṣáájú àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà wípé ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní bí wọ́n ṣe dìbò fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní ìfèsì sí ọ̀rọ̀ náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ó ṣeé ṣe kí òun wọ́gi lé àti wípé kò sóhun tí ó jọ láti dá a padà sí ipò tó fi sílẹ̀. Ààrẹ fún ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, adájọ́ Monica Dongban Mensem, òun náà ni ó ti ṣe ìdásílẹ̀ Ilé ẹjọ́ kan tí yóò máa gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò níbi ìdìbò yìí tí wọ́n yóò ṣe ní agbègbè kan, ìyún agbègbè ẹkùn Sùúrùlérè, ẹkùn àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó títọ́dún 2024 yìí. Ẹkùn Sùúrùlérè yìí, ìjókòó ọ̀hún náà òun náà ni ó ṣòfò láti fún ẹni tí ó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí yóò máa ṣojú ẹkùn náà nígbà tí Fẹ́mi Gbàjàbíàmílà tó jáwé olúborí nínú ẹkùn náà, tó sì jẹ́ wípé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó yàn án gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́ rẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé sí ilé ẹjọ́ tí yóò máa gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò náà, yún Ibrahim Mahmood Usman, òun náà ló jẹ́ kí ó tó àwọn ènìyàn létí wípé wọ́n ti ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ náà tí yóò máa gbọ́ awuyewuye tó ṣeé ṣe kó jáde lẹ́yìn ètò ìdìbò náà pẹ̀lú òfin eléyìí tí wọ́n ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òfin ọdún 1999 àti òfin tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ti ọdún 2022. Inú àtẹ̀jáde náà ló fi hàn wípé ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkó, ẹni tó jẹ́ adájọ́ àgbà òun náà, Kazeem Alọ́gba, òun náà ni ó ti bọ́wọ́ lu ìdásílẹ̀ ilé ẹjọ́ náà. Ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC, Joe Ajaero, òun náà ló ti sọ pé púpọ̀ nínú àwọn gómìnà tó wà nínú ìgbìmọ̀ onísọ̀rí mẹ́ta tó jẹ́ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 37 tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, tí wọ́n yóò máa wá ìyànjú àti ọ̀nà tí wọ́n yóò gbé gbà láti mọ iye tí àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí yóò máa gbà, òun náà ni ó ní púpọ̀ nínú wọn ni wọn kì í san owó àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ náà tí ó jẹ́ 30,000 náírà. Ìgbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Kashim Shettima, òun náà ni ó ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ náà ní òwúrọ̀ àná ọjọ́ Ìṣẹ́gun nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ń sọ wípé ìgbéyẹ̀wò yìí òun náà ló bá àwọn òfin ìgbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ ti tọdún 2019 tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sílẹ̀, bí ó sì jẹ́ wípé owó oṣù àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n gbà lọ́wọ́lọ́wọ́ náà ni yóò tẹnu bepo níbi oṣù mélòó kan sí ìtì àwọ̀ yìí. Látàrí àwọn làásìgbò eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Èkìtì, òun náà ni ó ti mú kí àwọn ọlọ́pàá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú NSCDC, àwọn Àmọ̀tẹ́kùn, OPC àti àwọn ọlọ́dẹ lónìí ọjọ́ 31 ni wọ́n fi kán lu igbó kan èyí tó wà ní Òkè Ọ̀ṣun ní agbègbè Ìkirè Igbó Ọkà ní inú igbó kìjikìji ọ̀hún náà ní ibi tí ó ti pààlà pẹ̀lú Ìjú Ìkéré Èkìtì. Níbẹ̀ ni lọ ti gbéra láti lè lọ rí àwọn tó jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ ajínigbé náà. Lásìkò tí wọ́n ṣe ìgbésẹ̀ yìí, òun náà ni wọ́n rọ́wọ́ tó àwọn afurasí ajínigbé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọ́n pe orúkọ wọn ní Usman Jalili, Muhammed Bande, Abubakar Aliyu, Isa Abdullahi, Sulemanu Abdullahi. Òun náà ni wọ́n rọ́wọ́ tó lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú wọn. Òun náà ni wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n rọ́wọ́ tó náà ni wọ́n jẹ́ Fúlàní darandaran tí wọ́n sì rọ́wọ́ tó wọn nínú igbó kìjikìji ọ̀hún náà. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn, ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún, DSP Abutu Sunday, òun náà ló sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ni wọ́n rí gbà lọ́wọ́ wọn bíi ọ̀kadà alùpùpù méjì àti àwọn àdá pẹ̀lú àwọn ọ̀bẹ tí ń fúnni ní egbò àdá àjìnà pẹ̀lú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìléwọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògè. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà níbẹ̀, lójú òpó Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣeé ṣe o fún ìpolówó ọjà tàbí nǹkan tàbí kejì tẹ́ ní láti bá wa sọ̀rọ̀, ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yìí kí a tún máa lọ. Ẹ̀já gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Alhaji Atiku Abubakar ló ti sọ̀rọ̀ kò bákùngbé sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kọ̀wé fipò sílẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé kò sóhun tó jọ láti yan Betta Edu padà sí ipò tó fi sílẹ̀ tẹ́lẹ̀. Ààrẹ fún ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ti ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ tí yóò máa gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò tí wọ́n yóò dì ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero ti ní púpọ̀ nínú àwọn gómìnà tó wà nínú ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ láti lè ṣe àbójútó owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọn kì í san owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí márùn-ún tó ṣeé ṣe kó náwó nínú ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mọ̀ yẹ́sẹ̀ o.
Audio Jungle.